Ma, who is your aṣọ ẹbí plug? Gone are the days when people go to the market to stress themselves out just to pick aṣọ ẹbí. Do you want to change your wardrobe and you don't know how to go about it? Let's handle your fashion needs. Let's handle your fabric needs. With us at Ifeoluwa Fashion Empire, all we need is your budget and the color of the day. We do not compromise quality and we give you the best deals you cannot get even in the market.
Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. For any of your advert, support, donation, for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Thank you for your love. Let's move on. On today's episode of SMC with Arewa, we want to talk about some little, little amebos. Before we jump into the main course, let's have this appetizer. Agbo Ibile Solutions is here for all your herbal remedies. Bóyá infection, disease ní arọmọléegun, gonorrhea ló ń bá ẹ fínra, syphilis, àbí vaginal discharge, àbí o ní nǹkan kan tó kàn rìn inú ara ẹ, fertility treatment ni, àbí inú ẹ kàn ń kùn, o mọ bó ṣe ń ṣe é, STD, yeast infection, bóyá ovarian cross cancer ni, àbí arthritis, àbí low sperm count, weak erection, àbí wọ́n ta ẹ́ lọ́fà ni, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solutions for fertility. Honestly, testimonies are coming in day in, day out. Àbí àgbo jẹ̀dí, akọ jẹ̀dí ló fẹ́ ni, they deliver worldwide and their products are very, very cheap. Before you lose hope, try them, try their fertilities. Ra èyí tó máa fọ ikùn ẹ, àbí ò rí period ẹ, nǹkan ọmọkùn ọmọbìnrin yẹn ó ń wá ségesège. Ó lè ti máa lo oríṣiríṣi àgbo o, ó lè ti lo oògùn òyìnbó kó má rojú tu ẹ, kó o tó sọ ìrètí nù pátápátá. Try Àgbo Ìbílẹ̀ Solutions, +234 7063559591. A trial will convince you. Let's move on. So the first lady of Nigeria, yeah, Mrs. Aisha, came out. Aisha Buhari came out and was talking about, was appealing to the ruling APC not to allow women within the party to be robbed of their political aspiration just because they are giving free nominations forms. She was expatiating that they shouldn't use free forms to kill women's ambition. That is what Aisha, Mrs. Aisha, was telling the public. Madam, I'm not sure, I'm very sure you've heard about it. The recent killing of Deborah in Sokoto State. Miss Madam Aisha Buhari, Madam First Lady, the best way to support the Nigeria women right now is for you to rise up and condemn that killing of Deborah Samuel by some northerners people. Because at the moment, madam, this is the decent thing to do at this very moment. Not to be playing political of a politics of patronage and playing to the gallery of your political party. Mrs. Aisha, since the incident of this gruesome murder of Deborah, it is no word from this first lady, Madam First Lady, no word from her. Madam First Lady, forget about the women in politics. Talk about the killing of that innocent girl in Sokoto if you are truly a mother to all Nigerians. Because, Madam First Lady, if you were killed, When you were at Deborah's age, would you have become the so-called first lady today? Yet you have failed to condemn such an evil act on your fellow woman. Atiku posted, condemned the incident that happened in Kaduna, in Sokoto. Would you believe that when he posted it, he condemned it? Suddenly, he was getting comment on his Twitter. The Northerners they started threatening him that he should just forget about the vote in the north. Quickly, Atiku went to go and delete that post and write another post, specifying that he was brought to his attention that somebody made a post. Anytime you see a post on this my page, if you don't see the initials of AA, just know the post is not from me. Can you imagine that? He deleted it immediately. Ó wá ń parọ́ wípé ẹ wọ́n ní ọ̀kọ́kọ́ kinní kan síbi tẹ́ bá ti rí initials ẹ ti mọ̀ pé mi kọ́ mo kọ, bí àwọn assistant mi ló kọ. Irọ́ ló ń pa. Bó ṣe condemn kinní yẹn, àwọn northerners bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀ wípé kó yá gbàgbé pé òun fẹ́ gba ìbò kankan ní north yìí o. Ṣé ti rí? If you vote for Atiku, wọ́n kàn máa pa yín ṣeré ni. Ṣé ti rí báyìí? Can you imagine? Ṣé ti rí? After tí wọ́n pa ọmọ yẹn tán ní Sokoto, they stoned her. Wọ́n ju òkò pa ọmọ yẹn, kò tó wọn, wọ́n gbé petrol, wọ́n ṣáná sí ní ara, wọ́n sun ọmọbìnrin yẹn lọ́sàn-án gangan. Nítorí pé kí ló dé? Wọ́n ló bú prophet wọn kan, which is a lie. It was a WhatsApp group for student WhatsApp group. They were sending in religious stuffs. And then he sent a voice note making a comment that this WhatsApp is for assignment, school project and stuff like that, not for to be sending, bombarding the WhatsApp group with religious talks, that they should stop it. Nǹkan tó sọ nìyẹn o. Nǹkan tí ọmọbìnrin yìí sọ nìyẹn. That is what she said o. They did what? They tracked her down in the campus. They begin to stone her. Kò lè dìde mọ́. Wọ́n dẹ̀ gbé iná, wọ́n ṣáná sí ọmọ yẹn lára, wọ́n pa á lọ́sàn-án gangan, wọ́n sun níná. Imagine, because of what? Because of Islam. And yet Islam is a religion of peace. Tí àwọn Boko wọ́n máa shout with Boko Haram will be shouting Allahu Akbar during their attacks. And this sad video of Deborah being killed by the students in Sokoto for blasphemy was they were screaming Allah Akbar. After they did all that, the mobs, all of them burning churches, they were all screaming, same screaming Allahu Akbar. How can you now convince me or be people of other religions that Islam is truly a religion of peace? When they are doing all these things, they all shout Allahu Akbar. In the name of that religion is what they use in doing those things. Táwọn Boko bá fẹ́ ṣe tiwọn, wọ́n pariwo Allahu Akbar. Àwọn tó pa Deborah, wọ́n pariwo Allahu Akbar. Àwọn tó lọ ń jó church nítorí pé àwọn èèyàn condemn bọ́n ṣe pa ọmọ yẹn, because àwọn Christian condemn ẹ̀. Did you know that they started going to be burning churches, bringing out Christians and start flogging them? They burnt over three churches in Sokoto. They started protesting because everybody was condemning. They started protesting in Sokoto. They started to burn churches down, proving that what they did was right, expecting that nobody should condemn what they did. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jó church. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn Christian tó bá ti mọ̀ pé Christian, wọ́n máa mú ọjọ́, bẹ̀rẹ̀ sí ní máa nà wọ́n, ànàbẹ́ ní máa fẹ́ kú. Wọ́n ń dáná sí church, wọ́n ń dáná sí ṣọ́ọ̀bù àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní loot ṣọ́ọ̀bù àwọn ènìyàn tó jẹ́ Kristẹni. Imagine o. The president condemned it. People started condemning it. I think their state governor, I think he condemned it, abi he didn't condemn it. I think he did condemn it because their state governor condemned it. They started burning churches down. They started protesting, claiming that what they did was right. Ẹ pa ènìyàn. If you are a Yoruba person and you are still in the north, I know that there are some people that their life, their livelihood is in the north. We cannot, yes, as well as there are some Hausas and Fulanis also in the southwest as well, that their livelihood is there. But tó o bá jẹ́ ọmọ Yorùbá, bí ọ̀rọ̀ Nàìjà ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, kò sígbà tí Nàìjà ò ní pín. Bí ọ̀rọ̀ ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, tó o bá jẹ́ ọmọ Yorùbá, wàá kọ́kọ́ du ó lè, you might be thinking, "How will I go and start afresh from somewhere else?" It's better you go and start afresh than getting o máa kú dànù síbẹ̀ yẹn ni. Àwọn ẹranko làwọn people yìí. Kò dẹ̀ sí bí ènìyàn ṣe fẹ́ máa bá ẹranko máa reason. Ọ̀rọ̀ wọn ò lè jọra wọn, ìwà wa ò lè jọ. Ìwà ẹranko ni wọ́n ń wù. Àárín ẹranko òun ló ń gbé. Àfi tó bá yẹ pé ìwọ gan tó bá jọmọ Yorùbá tó bá sì wà ń bẹ̀ pé ìwọ gan ti di ẹranko nìyẹn, òun ló ṣe lè máa bá gbá àwọn ẹranko gbé. Ẹ gbé baggages and baggages yín, kẹ́ ẹ gba ọ̀nà ìlú yín lọ, ẹ padà sílẹ̀ yín. No, because no sensible and responsible Yoruba will still be in the north with the way these people are going. Ẹ gbé báàgì yín, kẹ́ padà sí ilé yín, ẹ padà sílẹ̀ yín. It's better kẹ́ lọ start afresh than kẹ́mi yín sọnù síbẹ̀ yẹn, kẹ́ ẹ̀kọ́ kú gbé. Ẹranko làwọn people yìí. It seems the law, the Sharia law that they use in the north supersedes the normal Naija law. The way when they killed this girl, because she is a Christian, wọ́n pa tán. Please, should the Christians over there be thanking them that what they did was right? Why are they going to be burning churches over there? Wọn ò nífẹ̀ẹ́ ara wọn, ẹ̀sìn méjèèjì. Imagine nílẹ̀ Yorùbá, ẹ̀yin mùsùlùmí kan ń jáde nílẹ̀ Yorùbá, ẹ̀ tó máa ti mọ̀ pé ikú náà ni, tó máa ti bú prophet wọn, kíní kan kíní kan. Ojú gbà mí tì fún gbogbo yín tí gbogbo yín tẹ́ jẹ́ Yorùbá yín, àfẹ́ yín, ìmáàmù yẹn, gbogbo yín tẹ́ máa ń sọ wípé ẹ tí yẹn bá ti ẹ máa sọ pé Islam ní orúkọ Islam ní gbogbo nǹkan táwọn people yìí ń ṣe, orúkọ Islam ló fi ń hùwà bàjẹ́ yìí. Quit saying that don't involve Islam if you are going to no, quit saying that. They use this name to do what they are doing. When they are doing it, this is the name that they are doing it in. That in the name of the religion is what they are using in doing what they are doing. It's almost as if it is permitted in that religion. Orúkọ ẹ̀sìn yìí ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, tí wọ́n dẹ̀ máa ń sọ pé àwọn ní ẹ̀rí fún ni. And yet Islam is a religion of peace. They are burning churches up and down. Wọ́n ju òkò pa ọmọ ọlọ́mọ, wọ́n sun níná, and yet ní orúkọ Islam ni o. Yet wọ́n á dẹ̀ sọ pé Islam is indeed a religion of peace. Abẹ́rẹ́ pé religion of peace ni tó ṣe ń sunra wọn nínú religion of peace náà ni. Ká ní wípé bí ẹ̀yin mùsùlùmí kan, because you people are when it comes tábà máa ẹ yọ sentiment kúrò, when it comes to condemning other religions or being blasphemy to other religions or other prophets of other religions, àwọn mùsùlùmí ni number one. They are the number one, especially ní ilẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ti tẹ̀wá tá a mọ̀, mùsùlùmí ni wọ́n. Àwọn mùsùlùmí ni, àwọn ni wọ́n bú àwọn oníṣẹ̀ṣe jù, àwọn ni wọ́n bú àwọn Kìrìsìtẹ́nì jù. The way tí Adégún àti Adépọ̀jù, in case you don't know them, I will give you their channel, go and be watching the way that tó ṣe máa ń yànkàyànkà, tó ṣe máa ń blaspheme to the Christians. Mélòó nú wọn ni Kìrìsìtẹ́nì ti lọ kóra wọn jọ tán ti sọ wọ́n lókò pa? Àbí ti Saheed Shittu of recent la fẹ́ sọ ni? Saheed Shittu was abusing Ṣàngó. Ó ṣe é ṣe, ó bú àwọn Ṣàngó, bú àwọn oníṣẹ̀ṣe títí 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 táwọn oníṣẹ̀ṣe, àwọn ògbóní jáde fún, tán bẹ̀rẹ̀ sí ní máa challenge ẹ̀ because òun ló lọ trespass, lọ máa bú wọn. Ó bú gbogbo wọn, ó bú gbogbo wọn round. Kò sí orúkọ tí ò fi Ṣàngó pè, ìyẹn Saheed Shittu o. Is that not what they call blasphemy?
À ń pe Ògúndé, à ń pè wá, à ń pe Ṣàngó wá, à tún pe Nànà Kùkú, à tún pa ẹ́ lára. Kí ló tún kù ní gbogbo tẹ̀ ń bọ́lẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀ ní máa bá yín dárúkọ. Àti àtàìlára àìlára àjàkókò tó bá ń sùn kó máa bọ̀, kò ní já fún ẹni pé tó bá lóun kò wà àìlára, ìwọ náà máa bọ̀.
Kú lálẹ́ yìí o. Ó ní agbára láti fi pa mí, tí ò bá pa mí, ò ní kúre ilẹ̀ dánwò kárí. Tó bá pẹ́ Ṣàngó ní agbára láti sún àrà bóyá àrà yà lọ sọ pàṣẹ yìí ṣètò mọ̀ nílé tí wọ́n Ṣàngó ò bá dánwò, ò ní kúre.
But prophet yín ó lè ó lágbára ẹ̀.
Tó pé lóògùn mo máa wa mọ́tò. Tó o bá dánwò, tó bá dá ẹ lójú pé o ní agbára kankan láti ṣe, tó o bá dánwò, kò ní dáa fún ẹ, ò ní kúre Ṣàngó.
Ṣé ń gbọ́?
Àti wáyé lára gbogbo yín ẹni tó kúre pọ̀. Bàbá wa.
Please, is this not what they call blasphemy? Is this not what they call blasphemy? Ọmọ tí wọ́n sọ òkò pa ẹ̀yẹ jọ, ṣé ó ti ṣó sọ tó yìí, ṣó sọ báyìí? Is this not what they call blasphemy? Now, kí àwọn oníṣẹ̀ṣe kọ́ wá bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ máa ṣe kí ni páwọn náà fẹ́ lọ sọ̀kò pa, àbí ikú lè rẹ àwọn tó bá ti bú àwọn oníṣẹ̀ṣe àbáwọn tó bá ti bú àwọn òòṣà wọn, kọ́ máa bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n, kọ́ máa pa bẹ̀rẹ̀ sí ní máa para wa, ìjẹ́ a máa kùn kan. Èyí tí Saheed Shittu ṣe yìí, kí ló ń pèlè? Is this not what they call blasphemy? Is this not what they call blasphemy? And moma, Islam is not a tolerant religion. Perhaps let me say the one that they practice in Southwest, nílẹ̀ Yorùbá wa, kí n má gbé gbogbo àgbáńlá ayé, kí n sọ ti Yorùbá tá a mọ̀ dáadáa, nílẹ̀ Yorùbá tá a mọ̀ dáadáa. Hypocrites, not tolerant. Òun ló máa ń kọ́kọ́ máa rí sí ẹ̀sìn èmi, òun ló máa ń kọ́kọ́ bú prophet àwọn ẹ̀sìn èmi. Abẹ́ ti gbàgbọ́ àwọn ẹlẹ́bọ, kèfèrí, shmuruksh, káfíìrì, kìíní kan, àwọn ló máa ń bú wọn, àwọn ló máa ń kọ́kọ́ blaspheme other religions. Tí àwọn oníṣẹ̀ṣe ò bá fààyè gbà, ṣé Islam fẹ́ ríbi jókòó sílẹ̀ Yorùbá ni, àbí ṣé Kìrìsìtẹ́nì fẹ́ ríbi jókòó sí? When it comes to blasphemy, Islam in Yoruba land is number one. They are the one that blaspheme other religions most. Ìyẹn ní South West, not the whole world. And yet there will be, but yet what Saheed Shittu just did now, if somebody not do it and say that about your prophet, what will you say? Ẹ ti máa sunkún kiri ni now, ẹ tún máa ké kiri. Ká ní bí Saheed Shittu ṣe sọ yìí, ká ní àwọn oníṣẹ̀ṣe kan ló sọ, àbáwọn Kìrìsìtẹ́nì kan ni wọ́n sọ báyìí sí prophet yín. Prophet ní o, kò kí ń ṣe Ọlọ́run Allah o, prophet lásán lásán ní o, prophet ní o. Now, tó bá jẹ́ wípé bí Saheed ṣe ṣe tọ́ yìí ni wọ́n sọ nípa prophet, what will you people be saying? Ẹ ti máa sunkún kiri now. Mo expect kí gbogbo àwọn àáfàá, àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá, kí gbogbo wọn jáde kán condemn nǹkan tó ṣẹlẹ̀ yìí totally, kí wọ́n condemn ẹ̀, kán dẹ̀ má gbégbèkúgbè wá sílẹ̀ Yorùbá. Ó lè jẹ́ in other states, in South West kò sí nǹkan kan tó ń jẹ́ blasphemy kankan ní South West, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ débi wípé a fẹ́ sọ, débi wípé a fẹ́ ní punishment fún. Nothing like that nílẹ̀ Yorùbá. There is nothing called blasphemy nílẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. S not gbogbo wa ti máa para wa tán àníkù kan. So there is nothing called, don't bring blasphemy kankan to Nigeria, to Southwest. Let it stop wherever your region is. Ní Southwest, there is nothing called blasphemy, not to talk of having a punishment for it. There is nothing called blasphemy nílẹ̀ Yorùbá. Mùsùlùmí ń bú Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì ń bú mùsùlùmí, mùsùlùmí ń bú oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì ń bú oníṣẹ̀ṣe. Kò sí kankan tó ń jẹ́ blasphemy. Bí Saheed ṣe sọ, tó bá sọ, tó bá gbàsgbòs fún prophet yín, mo fẹ́ wọ nǹkan tó fẹ́ sọ. None of you came out to condemn what just happened. You all kept quiet. Tó wáyé máa ní èsì fún kinní kan, gbogbo yín jáde ń ṣe èsì fún àwọn olóògbóni tó náà fẹ́ pa Saheed, èsì fún àwọn olóògbóni tó fẹ́ pa. Ṣé Saheed kan ló kọ́kọ́ lọ tọ́ wọn? Ǹjẹ́ wọ́n ta sí Saheed? Ǹjẹ́ wọ́n ta sí prophet yín àbí wọ́n ta sẹ́sìn yín? Ṣèbí jẹ́jẹ́ wọn ni wọ́n jókòó tí Saheed bẹ̀rẹ̀ sí lọ́ máa tọ́ wọn, tó ń gbé wọn ṣépè, tó ń gbé wọn ṣépè, tó gbé bàbá Aláàfin ṣépè, tó gbé gbogbo àwọn Ṣàngó ṣépè, tó bá wọn oníṣẹ̀ṣe ṣépè, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbogbo òrìṣà wọn. Ṣèbóun ló kọ́kọ́ tọ́ wọn? Wọ́n wá ní wípé ẹ kò gbọ́ lílo 7 days, wọ́n máa pa ni. Gbogbo yín bẹ̀rẹ̀ sí ní jáde, ẹ̀ ń ṣe ẹ̀ ń wa rọ́ọ̀fù lẹ́nu, ẹ̀ ń tutọ́ kiri, ẹ̀ ń pariwo, ẹ̀ ń sunkún kiri.
Saheed kọ́kọ́ ló kọ́kọ́ start ẹ̀ ní ẹ̀ bá wí, ẹ sọ fún wípé nǹkan tó ń ṣe yẹn blasphemy ni, wípé tó bá ṣe fún ẹ̀yin ẹ̀ nílè gbarú ẹ̀. Ẹ̀ bá wí, wọ́n wá dá lóhùn níṣẹ́, ẹ wá ń sunkún kiri, ẹ wá ń ṣe challenge òṣì kan kiri tí ò ní mínì. Ẹ má ṣe blasphemy yẹn, ẹ má, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ lé Yorùbá. Nothing like that. We don't have punishment for it because it does not exist in Yoruba land. There's nothing like that. Maybe in the north, maybe in the east, maybe in the south, but in southwest, nothing like that. So let it stop wherever you are, because it is obvious ní Naija, each region ní law tó wọ́n ní. North ní ìsìn, Sharia law ni, ó supersede the other normal law. So nílẹ̀ Yorùbá tiwa náà, àwọn náà ní law wa. Law tiwa, kò sí nǹkan tó ń jẹ́ blasphemy débi pa fẹ́ ní punishment fún. Ah practice kí ló ń jẹ́ ṣá what? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. North ní kó parí sí, àbí other region tó bá tún wọn kàn lò kán máa lò bó. Nílẹ̀ Yorùbá tiwa, kò sí nǹkan kan tó jọ. Wọn kó sì síwájú, ẹ já tẹ̀síwájú.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Wọ́n ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ pọ̀ sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day, if you have any questions on gold, or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8. Call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
Move on. Popogiri, ìyẹn Mr. Popogiri, the ex-boyfriend of Tonto Dikeh. I'm sure we all remember him, that they had a quarrel some weeks back and stuff like that. Tó ń gba mọ́tò ara wọn, tó ń ṣe, I'm sure you remember. Popogiri building, his house that he built for 700 million naira, was demolished by the Naija government. Abẹ́ẹ̀rí adúrú ilé yìí, kí wọ́n dẹ̀ gbé bulldozer kan dẹ̀, they went to bulldozer the house. They want to deconstruct it. They went to bulldozer the whole building that he built that cost him a whooping sum of 700 million naira. They bulldozer the building down. They say because where that house is on the highway, is M16 something something, is on the highway, it's on the highway, it's Shegba, Ishagbon, that he did not have the land, kinikan kinikan surveyor that they normally collect, that they've been telling him, but he did not answer them. Kinikan kinikan. They now went to bulldozer the house down. Ǹjẹ́ ilé Popogiri get him own for body? Even though I don't like the way Tonto Dikeh was out now and start mocking him, making jest of what happened to him. I don't think it is right. I mean, that is not humanity. Whatever is going on between tíjà bá wà bíi tìkà kúkọ, because what befall this guy, I'm not sure nobody will pray for such. Just because you people are having quarrel and this and that, something bad happened to him, you are rejoicing over his downfall. It doesn't make any sense. True, true, true. Even though Kpokpogri get him own for body, but what they did for this guy is bad. Kódà. Uh-uh. This is not good. This is not good. How can you bulldoze a fine building like this? Àrùngbá ní àwọn people yìí o. Mi ò rò pé àwọn tó bulldozer, mi ò rò pé wọ́n ṣiṣẹ́ owó. Mi ò rò pé wọ́n ṣiṣẹ́ owó. When he was building it, where were you all? Why didn't you go and bulldozer it when he started the foundation? You allowed him to finish the building, to be staying there, to do everything. You now go back there now that you want to bulldozer it down. When he laid the foundation, why didn't you bulldozer the foundation? When he started building, why didn't you bulldozer it? When he finished building it, furnish it, do everything, finish, you went to bulldozer it. It is now that you remember it's on the highway, that the land is a land for highway. Meanwhile, where his house is? Is it the only one? You will be wondering, is it only his building that is in that vicinity? No. Àwọn ilé wà lẹ́gbẹ̀ẹ́, lápò òsì, lápò ọ̀tún. There are buildings that surrounds him. And it is only his own building that was bulldozer. Is it only his own land that is for highway? The rest building in that place, those ones are not in highway. So just a little space like this is highway. Ah, this is not good. This is not good. I'm not saying maybe it's the work of Tonto Dikeh, but I'm not like, I don't want to think like that. But whichever way it is, tọ́ bá tiẹ̀ tíjọba bá tiẹ̀ ní kẹ́ ẹ lọ bulldozer ilé yẹn, ah, ẹ ṣàṣìṣe owó, ẹ ṣàṣìṣe owó. Ah ah, ó yẹ kẹ́ fi làákàyè sí i. Báwo lẹ ṣe máa lọ bulldozer odidi odidi ajé èèyàn kan báyìí? Kò wá okay. This is the wicked this guy. Justice for Kpokpogri. They wicked this guy. They wicked Kpokpogri. What they did for him was very bad. The government officials are very bad in this matter. Is it only his house that is in that place? Eh? Is it only his, àbí ẹ béèrè owó lọ́wọ́ ẹ̀ kò fún yín bribe? Is it only his house that is in that place? So it's only just his own that is for express. It's for express. This is not good now. When he started, when you knew that he didn't get the document, abi it's for the highway, when he first laid the foundation, because maybe it is someone that sold the land for him. You should have known that the person that sold the land is to be blamed. Maybe that one did not tell him pé express road ni o. And I'm sure you government officials would have known that. But however the case may be that he did not know, when he first laying the foundation, maybe you saw him. When he started building, when he put one block, maybe you saw him. Why didn't you go and bulldoze it then? Why didn't you go and do what to stop the building, that this land is not, go and collect your money for where you buy the land from? You allowed him to finish the building. Ah, kíyàn kọ́ ilé tó tó yìí, kíyàn ná àdúrà owó ìkó ra gbogbo nǹkan ìgbàlódé sínú ẹ̀, kán wá bulldozer ilé tó ti gbé ọlọ́dún kan, it's just a year plus. Kíyàn kọ́ wá débẹ̀ kọ́ wá lọ bulldozer ẹ̀ sílẹ̀. Ah, kò dáa o, kò dáa o. Ah, it's not good, it's not good. This is, I don't, is it is will they give him compensation? I'm not sure maybe they will give him compensation. No. I'm not sure maybe they will give him, but what they did this guy is bad. It's bad. It's bad. Èmi rárá, eléyìí ò dáa. Ah, àwa náà ṣiṣẹ́, ẹni tó bá ṣiṣẹ́ owó tó bá mọ̀ pé kò yìí sí, kò ní rí àdúrú ilé báyìí tíyàn kọ́ jọ̀ràn jọ̀ràn báyìí kán wá lọ bulldozer ẹ̀ sílẹ̀, kó wá máa rẹ́rìn, kó máa fi ṣe yẹ̀yẹ́. À, eléyìí ò dáa o. Tó bá rán àwọn government official, ó yẹ kó ń fi ọpọlọ jẹ. Tó bá rán yàn níṣẹ́ irú yín máa fi tọmọ jẹ nìyà. Ah ah, ẹ ní woman feeling rárá ni. You people don't have woman feeling o. Ah ah, a man sweat something he just finished building. He has not even stayed one year in that house. You went to bulldozer it down. You leave the remaining building in the vicinity. The building next to his building called that one is not express. You left all those ones. You went to bulldozer the house. Eh? This one shock me o. Kpokpogri, sorry o. Àbí bàdà ṣe máa kí ẹ báyìí, sorry o. Ò ní rírú ẹ̀ mọ́ o.
Thank you so much, Davia Sotun. My name is Tao Paul Olukunle, the GMD and the CEOs of PS Homes and Property. Anytime I'm facing camera, it's all about real estate.
There is no doubt that a tip of information is powerful enough to turn your world of liability around into global asset. Information is wealth. Information is key. Show me a man that trades with information, then I will show you a lot of package ahead of him in the future. His life will never be based on regression. His life will be always progressive and productive. Investment into real estate will never, never go wrong. And real estate investment is anchored on opportunities. Seeing an opportunities without making use of it is like a man watering a field without seed. All what the man will have at the end is not an harvest, but an erosion of value. But seeing an opportunities and integrating it with action without any form of procrastination is like a man watering a field with seed. All what the man will have at the end is not an erosion of value, but a huge harvest, suitable not for him, but for his generation and generation yet unborn. Permit me to introduce to you this our noble estate called City Edge Estate, Isheri Riverview area. The land is bounded with Lagos State and Ogun State. Our City Edge Estate to Alausa Secretariat is just on 15 minutes drive. To Murtala Muhammed International Airport is less than 30 minutes drive. This is a very good opportunity for you to come and buy into this property. How much I will sell a plot of land at City Edge Estate is 3 million naira. And there is a room for installment payments, but with a terms and condition attached to it. And if you can buy six plots, we give you one plot free. And all thanks to those that first bought from us during the official launching of this noble estate. I want you to come and buy with us at City Edge Estate because it's an investment that will never, never go wrong. City Edge Estate is at Opic Riverview area, Isheri, Olofin, and Ogun State. It's a place how we want to stay that you also will want to stay. Because of what here at PS Homes and Property is teaching ourselves first, making ourselves a beneficiary and others that comes to us. I have my estate there as well, and I want you as well to have your house with me. Thank you so much.